Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sí fún wa, màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa.
Ẹ bá mi kí màmá.
Màmí. Màmá dára ó lẹ́wà, ibikíbi tó wù kó lè lọ. Ọba òkè àṣà látìlẹ́yìn rẹ̀. Mọ́mí o, wá pẹ́ láyé.
Ẹ pẹ̀lú ògo Ọlọ́run, iléeṣẹ́ yìí ní kí wọ́n fún yín màmá. Ẹ ọmọ yín tẹ́ ẹ bá like, ẹ fi lé lọ kí wọ́n lọ rèé jùnú àkáǹtì yín kọ́ máa ró pinpinpin. Ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. Ẹ gbalẹ̀, ẹ gbalẹ̀, ẹ gbalẹ̀. Ẹ Stephen ni.
Stephen.
Ẹ Stephen Akintayo.
Stephen Akintayo.
Akíntáyọ̀. Ò ní mọ̀ọ́sí o.
Àmín.
Ò ní mọ̀yà.
Àmín.
Ìdààmú wàhálà ò ní jẹ́.
Àmín.
Àwọn ọmọ rẹ̀ ó yè, wọ́n yàn, wọ́n yanjú.
Àmín.
Àkóbá àdábá lẹ́nu iṣẹ́ ẹ̀ ní rí.
Àmín.
Ọlọ́run ó gbórí yín sókè.
Àmín o.
Gbogbo rògbòdìyàn kò ní délé ẹnìkan.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín. Adúpẹ́, adúpẹ̀pẹ́ òkun. Sẹ́ẹ̀tì yín ni ẹ má jẹ́ ọ̀sọ̀nù. Ìyá wa, ẹ ẹ ẹ ẹ ó tóbi lọ́wọ́ ìyá, ìyá ní bá mú dání.
Bá mú
Bó tiẹ̀ sọnù, akọ mi fún wọn.
Ọ̀tán ṣúgà já. Mọ̀mọ́, mọ̀mọ́ o, irú ẹ̀bùn, irú àwọn ẹ̀bùn kàbìtìkàbìtì báyìí, ẹ̀mí gígùn ní sàn ya. Ọgbọ́n wo lẹ ta tẹ̀mí yín fi gùn báyìí? Irú ọgbọ́n wo, irú àwọn nǹkan wo káwọn ọmọ èwe ò sìn kí wọ́n lè fi kọ́gbọ́n ni o. Bàbá wòlíì aláyọ̀, wòlíì olókìkí ní Abẹ́òkúta, wọ́n ti fowó ju owó sàkáǹtì yín. Wọ́n ní owó ọmọ ọ̀rọ̀ pínpín ń bẹ̀. Ìyá yìí òní ọ̀là ti kẹ òní Bọ́lá Akínlàjà, ó lóun náà ti send owó sí yín báyìí o. Bọ́lá Akínlàjà ó lóun ti send owó, ó ní ṣùgbọ́n tòun ni kóun èyí ànáǹsì iye tó ń bá send. Ẹ ń sínlẹ̀.
Ẹni bá ṣiṣẹ́ láì bojú wẹ̀yìn, láì rojú o, láì kùn sínú, dájúdájú ayọ̀ ń bọ̀ nígbẹ̀yìn o. Ẹni bá ṣiṣẹ́ láì bojú wẹ̀yìn, Láì rojú o, láì kùn sínú, dájúdájú ayọ̀ ń bẹ nígbẹ̀yìn.
20,000 kan tún wọlé. Prince Tobi.
Orin ọkọ mi ni.
Oh oh.
Orin ọkọ mi òní.
Kábíyèsí Ọlọ́run.
Tí gbogbo a gbọ́dọ̀ ṣe ìmẹ́lẹ́nu iṣẹ́.
Kéèyàn má ṣèmẹ́lẹ́.
Ìmọ̀ ilé ọ̀dà.
Oh oh.
Ọ̀lẹ àfàjò. Ọ̀lẹ ọ̀dà. Ẹni tó bá ṣiṣẹ́, tó fara ṣiṣẹ́, bó ti wò ó le tó, ìgbẹ̀yìn rẹ̀ ó dáa.
Àmín.
Ìgbẹ̀yìn gbogbo yín ó dáa o.
Bọ́lá Akínlàjà, ó náà ti send owó sí yín o. Bọ́lá Akínlàjà ti send owó sí yín. Ó ń ró pinpinpin. Ẹ bá mú fóònù mọ̀mọ́ kí gbogbo ẹ̀ jọ máa ró mọ́ wa láàbáyé. Ẹ má bá mú fóònù mọ̀mọ́. Mọ̀mọ́ o, èmi yín jọ ń lò Òṣogbo ni o. Mo tiẹ̀ ti mo ti wádọ̀ yín tipẹ́. Báàsùnù Adams, wọ́n send owó sí yín láti Dubai. Owó ńlá ni wọ́n send sí yín láti Dubai. Báàsùnù ọmọ Ìbàdàn ni, ṣùgbọ́n Dubai ló fi ṣe ibùjókòó. Àwọn èèyàn ń rọ̀jò owó fún màmá yìí. What is account number? Wọ́n ti pín ẹ̀ mọ́sàlẹ̀, wọ́n ti pín account number yẹn mọ́sàlẹ̀. Ẹ lọ wò ń bẹ̀, ẹ lọ wò ó. Account number wà ń bẹ̀. Wòlíì aláyọ̀, ẹ bá gbàdúrà fún wọn, Ọlọ́run jẹ́ mi wọn ogun. Mọ́mọ́, bí èèyàn bá fẹ́ kẹ́mi òun ogun, pàápàá jùlọ àwa òde ọmọ òde ìsìn tá a wà ń bì, ìgbésẹ̀ wo ló yẹ kéèyàn máa gbé tẹ̀mí èèyàn ó fi gùn tí ò ní gùngùn yà?
Yọ̀dà fún yín. Ṣé ẹ rí téèyàn bá a ṣe wà báyìí, ká má ṣe ohun tí ò tọ́, ká má ṣe nǹkan tí ò Ká má ṣe nǹkan tí ò tọ́, ohun tí ò yẹ ọmọlúàbí.
Ẹ sọ̀rọ̀ ọ̀nù kínní. Bí irú àwọn kínní?
Ai,
Ẹ wò sàlẹ̀, ẹ wò sàlẹ̀ bí fóònù yín yẹn, Sabina Falọmọ, ìsàlẹ̀ abẹ́ fóònù yín bí wọ́n kọ́kọ́ lá olóòtú sí ń lọ́ńdà rẹ̀. Tẹ́ ẹ bá ti tẹ̀ báyìí, yóò gbé account number yẹn jáde, ẹ ti rí i nísàlẹ̀ abẹ́ fóònù yín. Ẹ̀ ń sùnlẹ̀.
Gbogbo ọ̀rọ̀ tí ń sọ yìí ni pé kéèyàn tẹpá mọ́ṣẹ́.
Kọ́mọ jẹ̀jẹ̀kújẹ, kọ́mọ rìnrìnkùnrin.
Kọ́mọ rìnrìn kùnrin. Àgbà fọ́nká sọ́wọ́.
Ọmọ yín ọ̀kàpà sọ ń kásọ̀ wọ̀lú. Ẹ̀ ń jó olè ẹ̀ mú. Kọ́mọ jalè.
Ẹ dákun o, gbogbo ẹ̀yin ọmọ wa, ẹ̀ní ṣìrìn. Àkóbá ni ò ní kóbá yín.
Àmín.
Àrìnyè lẹ́ẹ̀mọ́rin o.
Màmá, àwa ò fọba jẹ lórí irọ́. Ẹ kọrin kí n gbọ́ náà, jẹ́ ẹ lè rántí ẹ̀, lè rántí ẹ̀ mọ́.
Àwa ò fọba jẹ
lórí irọ́.
Àwa ò fọba jẹ lórí ẹ̀tàn, a ò lè jẹ́ kó rí òbí ní o.
Làágbé òjọba mọ́, Adétòkunbọ̀ ní òjọba.
Àwa
ò fọba jẹ lórí irọ́.
Àwa ò fọba jẹ.
Eré Èkúrọ́ Ọlọ́jà yóò pọ́dún mélòó báyìí?
A ò lè.
Yóò tó 40 ọdún o, yóò lé lógójì ọdún, torí mo rántí ńgbà tá à ń weré Èkúrọ́ Ọlọ́jà, àmọ́ ẹ jókòó ńlẹ̀ẹ́lẹ̀ sọmọ sọmọ bí ọdún 15 wa lè jókòó ńlẹ̀ẹ́lẹ̀, ilẹ̀ ẹlẹ̀ là máa jókòó sí láyé black and white television. Ìyá, ẹ̀mí yín ó gùn. Adéyìítàn Adékúnlé ó send owó sí yín. Ìyá, àkáǹtì yín ó kún fàyà lé nìkan ẹ̀ tó délé. Bẹ́ẹ̀ ni ìwọ̀nba tí a tá a lè fi contribute, ohun tá a lè fi dá yín lọ́lá, ara tí a náà là ń ṣeun. Gbogbo àwọn tí wọ́n sì send owó sí yín, gbogbo wọn pátá, wọn ò fọwọ́ pawó, wọn ò fèrègè jobi.
Àmín.
Wòlíì kan wá sórí ètò yìí, ó sọ wípé bẹ́ẹ̀ èèyàn fẹ́ dàgbà, oògùn téèyàn fi dàgbà ni pé gbogbo ẹ̀ ń bá ti léwu lórí láyé, máa ta wọ́n lọ́rẹ. Bọ́ ọ bá ti ta eléwu lórí lọ́rẹ láyé, Ọlọ́run ó sì tún máa fi kún ọjọ́ orí èèyàn. Ẹ̀yin náà ò ní kánjú kú o, ẹ̀ ní sánkú, ẹ̀ ní tètè kú o.
Àmín o.
Ìyá wa, fíìmù pọ̀ tẹ́ ń ṣe sí ẹ̀ àjọṣe ńgbẹ́ bá pọ́gọ́rùn ọdún ní tó pé ẹ retire. Ṣẹ́gun Àdìgún.
Ó yẹ ká ẹ retire mi o. Ó ti yẹ kí n máa.
Ṣẹ́gun Àdìgún á retire yín, ṣùgbọ́n ẹ ti ẹ̀ jẹ́ ẹ pọ́gọ́rùn ọdún náà, ẹ pọ́gọ́rùn ọdún. Ṣẹ́gun Àdìgún ó ti send owó sí yín sí tó ń rò pinpin lákàntì yín. Ẹ ṣe ẹ mọ́ gbà láti mọ̀mọ́, mọ̀mọ́, please, mama to pray. Ẹ ẹnìkan ní kẹ́ ẹ gbàdúrà fún un. Ṣé ẹ ti send owó sí màmá ní gbogbo àdúrà òfurufú òsín ní o. Adékìtà Adékúnlé ní ẹ gbàdúrà fún nǹkan ẹ tó máa lọ, ní kẹ́ ẹ jọ.
Adé ìtàn.
Ẹ Adékúnlé ó ní kẹ́ ẹ jọ, kẹ́ ẹ gbàdúrà fún.
Àdúrà ẹ ti gbà. Àdúrà rẹ ti gbà. Àdúrà rẹ ò ní sùnà.
Àmín.
Lágbára Ọlọ́run, òkè òkè lọ́ọ́ máa lọ.
Àmín.
Ò ní ṣaláìní tó dáa o.
Àmín. Yá ìyá wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.